Ẹ jẹ́ kí n mú Ìlọrin lẹ́gzámpù tó súnmọ́ bẹ̀yẹn dáadáa. Ǹjẹ́ ẹ rò pé ìmáàmù Ìlọrin àtọ́ba Ìlọrin ò kí ń jà? Ọ̀ wọ́n á máa jà dáadáa, ẹni bá súnmọ́ palace yóò mọ̀, ṣùgbọ́n wàláhì ẹ̀ nígbọ́ lórí mímbà dáadáa, ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́. Kálẹ̀ bá tẹ̀jọ́ jẹ́ sẹ́mọ̀ mùsùlùmí, ó tún rọrùn. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ yẹn, ẹ lè dá ogun ẹ̀sìn ilẹ̀ l'Ógbómọ̀ṣọ́ táwọn èèyàn ó fetí ọ̀tọ̀ọ̀tọ̀ gbọ́. Ẹ̀kejì bẹ́ẹ̀, ẹ̀ ń tó bá ṣe pé ilẹ̀ ibi tí agbára ti wà bó ti yẹ kó wà ní ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ láṣẹ àti fi sọ́jà gbé yín látòrí ibi tẹ́ wà yẹn, àbí ọlọ́pàá kí wọ́n arrest yín látòrí mẹ́mbà rẹ̀. Ẹ lọ sí ilẹ̀ Lárúbáwá bíi Saudi example, ìmáàmù tó bá sọ wọn lórí ní orí mẹ́mbà, ó sọ̀rọ̀ tí ń lọ ní ọ̀rọ̀ ìjọba, àbó ń sọ̀rọ̀ ọba láì dá nínú ìlú, àbáwọn aṣáájú, àbáwọn olórí, wọ́n á fi ọlọ́pàá gbé látòrí mẹ́mbà rí ni. Sòrí tẹ̀yìn fi ṣayọyọ yẹn kì í ṣe tí wọ́n fi ń ṣe ayọ̀yọ̀. Ẹ gbọ́, anabi ló ní, anabi ní túbà liman shagalahu aibuhu wa uyubi nas. Bá a bá sọ tí bàbá àmọ́ àmọ̀ fún ọ pé tọ́ba nìkan gbogbo yín ń sọ, ee ọba Gánjí, ee kírísítẹ́nì ni wọ́n fẹ́ sọ kìnìún kan.